Gbajúgbajà olórin fújì nni Alhaji Sule Alao Adekunle, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Malaika tàbí Madiba, ó mà ti pariwo síta, ó ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ìròyìn tó ń lọ kiri tí wọ́n ń gbé kiri nípa òun kò sóòótọ́ nínú ẹ̀ o. Bẹ́ẹ̀ ló ní kí ẹnikẹ́ni kó má ṣe gba ìròyìn náà gbọ́, pẹ̀lú bá ṣe ń pariwo kiri pé ìyá tó bí Malaika lọ́mọ, ìpè màmá náà ó ti jáde láyé o, àti pé wọ́n ti múra láti sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Islam. Kì í ṣe ìròyìn mọ́ pé Malaika ìyàn Sule Alao Adékúnlé tó jẹ́ gbajúmọ̀ olórin fújì, ó fẹ́ràn ìyá ẹ̀ kọjá sísọ. Kódà lọ́dún díẹ̀ sẹ́yìn ni ló kọ́ ilé aláràǹbarà ló kọ́ fún màmá ẹ̀, tó sì jẹ́ pé ọmọkùnrin náà kì í fi ìyá ẹ̀ kì í fi ṣeré, kì í sì fi bò pé òun nífẹ̀ẹ́ ìyá náà kọjá sísọ. Ṣá o, níṣe ni ìròyìn dédé gba orí ẹ̀rọ ayélujára wípé ìyá Malaika ó ti jáde láyé, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ ránṣẹ́ láti bá a kẹ́dùn. Kódà àwọn míì táwọn náà jẹ́ gbajúmọ̀ tó tún jẹ́ òṣèré, àwọn bíi Desola Afod, ìyàwó Kúnlé Afod àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n ti ń sáré fọ̀rọ̀ ránṣẹ́ sí Sule Alao Malaika wípé ó kú àtẹ̀mọ́ra o, ṣùgbọ́n tó jẹ́ pé àṣìgbé ọ̀rọ̀ síra wọn ló fa ọ̀rọ̀ yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé mọ̀lẹ́bí Malaika kan tó ń jẹ́ Abdulazeez Malaika inú lọ kéde ikú ìyá ẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn rò pé àbúrò Malaika tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá ni, àti pé ńgbà tó ti kéde ikú ìyá ẹ̀, ìyá Malaika náà ló kú yẹn. Èyí ni làwọn èèyàn máa fi rò pé ìyá Malaika gan ló kù tó fi ń fọ̀rọ̀ ránṣẹ́ sí i. Ṣùgbọ́n tí Malaika tó pariwo ọ̀rọ̀ síta ńgbà tí àwọn èèyàn ń pè é tó sì ń fàṣẹ ránṣẹ́ sí i pé ó kú ọ̀rọ̀ èèyàn, tó sì jẹ́ kó yé wọn pé ìyá òun kọ́ ló kù. Onílòótọ́ Abdulazeez Malaika tó kéde ikú ìyá ẹ̀, ó ní mọ̀lẹ́bí làwọn, ẹbí kan náà làwọn, ṣùgbọ́n ìyá kan náà kọ́ ló bí àwọn. Ó ní fún ìdí èyí, ìyá Abdulazeez Malaika tó kú ó yàtọ̀ sí ìyá tòun o, àti wípé ìyá àwọn méjèèjì ó ṣọ̀tọ̀tọ̀. Fún ìdí èyí, ìyá òun ò kú o, ó wà láyé àti láàyè o.